Mo kí wa jákèjádò gbogbo àgbáláyé, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ ìkànnì Yorùbá Dùn lórí YouTube, lórí TikTok àti lórí Facebook. Ibikíbi tẹ́ bá ti ń gbọ́ ètò mi, mo kí yín o, ẹ mọ̀ mọ̀ ṣe o. Èmi Kọ́lá Aláwọ̀dé rèé o, ìpáǹkóró èlùbọ́ tí ń ṣe inú odó gbọ̀nràn gbọ̀nràn.
Tún ti gbé tuntun yọ.
Inú orí epo tí ń jó tìkanra tìkanra, ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán, ẹ̀ka alẹ́, níbikíbi tó lúkálùkù wa bá wà.
Ẹ wá nǹkan fìdílé.
Ẹni tó bá máa ń gbọ́ ètò wa dáadáa, ẹni tó bá máa ń farabalẹ̀ gbọ́ ètò ìkànnì Yorùbá Dùn Online TV dáadáa. Mi ò sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dáa o.
Tẹ́rẹ̀ o.
Mi ò sọ wípé ẹ̀sìn Mùsùlùmí, mi ò sọ pé kò dáa o.
Aláhùn tẹ́rẹ̀ o. Aláhùn tẹ́rẹ̀ o. Kú iṣẹ́ o. Ọmọ aláwọ̀ dé.
Ta ni mí tí ọmọ sọ pé ẹ̀sìn kan ò dáa?
Onímọ̀ tó lóye o. Ọ̀pá kan ṣoṣo ní Fúlàní fi dàgbà mọ̀lú wa.
Ṣùgbọ́n ìṣòro tó wà nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ Nàìjíríà ní àwọn tó gbé dání.
Aláhùn tẹ́rẹ̀ o. Àǹtẹ̀rẹ̀ aláhùn tẹ́rẹ̀.
Òtúrá orí kọ̀, amọ̀nà tí tún ń béèrè ọ̀nà.
Aláhùn tẹ́rẹ̀. Aláhùn tẹ́rẹ̀.
Ìṣòro kan ṣoṣo tó wà nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni àwọn tó gbé ẹ̀sìn yẹn dání.
Ẹni sọ lẹ́nu ó sàpò yakọ̀ Yorùbá.
Èmi ò sọ pẹ́sìn kankan ọ̀dá o, ẹ má ṣì mí gbọ́ o.
Sàpò.
Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan tó ń pè ní òtúrá orí kọ̀, amọ̀nà tó bá mọ ọ̀ràn tó tún béèrè ọ̀rọ̀, ẹni tó mọ̀ ọ̀rọ̀ tó tún béèrè ọ̀rọ̀, òtúrá orí kọ̀.
Ró.
Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà àwo Ilé Ifẹ̀ o. Àwo nígbàwo nígbọ̀wọ́. Àfàìgbàwo nígbọ̀wọ́ o. Àwo àtẹ, àwo àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, tán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, òun ní oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti atúdè. Ṣẹ́rí atúdè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní atúdè, tó bá ń we àwọn ṣe atúdè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ìṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo atúdè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo atúdè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, atúdè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ sí ibi tí wo ti mú, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa.
Okoroko tí ó bá ti rẹ́.
Ìṣòro kan tá a ní ni wípé àwọn tó gbé ìṣẹ̀ṣe yẹn dání àtàwọn tó gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àtẹ̀sìn Mùsùlùmí dání.
Yorùbá ẹgbẹ́ ọmọ mọ̀ kọrin.
Àwọn gangan nìṣòro tá a ní nídìí ẹ̀sìn wa o.
Ara àgbà yìí dá. Mo kórí àdé, mo kí tó lórí tẹ̀lẹ́mù gbogbo bàbá Yorùbá pátápátá tí ń
Torí ẹ̀ mo ṣe ń fàsìkò yìí kí wa níbikíbi tá a bá wà.
Yóò kágò.
Ọlá ló bí ilẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé.
Jù ní lọ. Ọ̀rọ̀ Yorùbá ni mo fẹ́ fa kíkì kó sì fakọyọ káyànnà náà lọ́tọ̀.
Olókun sàn ní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹ nínú omi. Mo ní tá a bá ń sọ̀rọ̀ nípa àṣẹ̀ṣe nílẹ̀ káàárọ̀ òjíire, tá a bá ń sọ̀rọ̀ nípa àṣẹ̀ṣe, ewé àtegbò kò síbi tá a fẹ́ kó sí.
Owó dá wa.
Ewé àtegbò gangan náà ń pè ní ṣẹ̀ṣe.
Wá sílẹ̀ tí gbogbo ajínigbé fi wá kó wa lẹ́rú. Ẹlẹ́dùmarè ooo.
Olúbíkin ọ̀sán ìbíkin. Torí ẹ̀ mo ṣe ń fàsìkò yìí ṣàlàyé fún wa wípé àwọn tó gbé ìṣẹ̀ṣe yẹn dání gangan nìṣòro tá a ní.
Nínú wọn lẹ́ẹ̀tì rí onírọ́, oníṣẹ̀ṣe sì ni. Nínú wọn lẹ́ẹ̀tì rí ọ̀daràn paraku, oníṣẹ̀ṣe sì ni.
Olélé.
Nínú wọn lẹ́ẹ̀tì rí pásítọ̀ onírọ́ àtoníjìbìtì.
Wá, kí ló dé tá.
Nínú wọn lẹ́ẹ̀tì rí àfa onírọ́, oníjìbìtì.
Ẹja.
Kò sí bá a ṣe ṣe, kò sí bá a ṣe ṣe, bá a ṣe ṣèrẹsì tí à ní bá a ṣe sàrẹsì tá à ní sàkàǹdà kúrò nínú rẹsì.
Ṣoṣo bí ìgbọ́ ọmọ.
Ṣùgbọ́n ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa.
Kúnlẹ̀ Sunday mọ́.
Sórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló wọnú ara wọn, ló sì ń ṣiṣẹ́ pẹ̀lú ara wọn.
Ẹni
Tó bá gbé ẹ̀sìn ṣẹ̀ṣe dání, ìyẹn ò ní kọ́ mọ́ bú àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì rárá, ẹ má jà bú wọn.
Tí ń bẹ ní ìgboro.
Tó bá gbé ẹ̀sìn àáfàá dání, má bu oní Kìrìsìtẹ́nì, torí gbogbo ẹ̀ wọnú ara wọn ni.
Wá polú. Fún wa la ní tẹ́lẹ̀dùnmọ́ rẹ̀ yọ̀.
Àáfàá ń lo nǹkan tó ń pè ní gàrí tíra.
Lè dé wa.
Gàrí tíra ń bẹ nínú sí àáfàá.
Ó ní ni wọ́n fi.
Àáfàá tí ń jókòó jálàbí, tó bá lòun ò ṣoògùn, kì í lọ́dọ̀ lẹ́kulẹ́ja, kì í mú orí eku mọ́ orí ẹyẹ, kì í mú ewé kó gbé ewé pọ̀ mọ́ra wọn. Ẹ bá ń sọ pé rọ́ ni ń pa o.
Ẹ dákun dábọ̀ lẹ́jà.
Àti ẹ ráwọn wòlíì.
Tó lẹ́ni tó ń
Wòlíì póríṣiríṣi. Àwọn wòlíì kan wà débi wípé wọ́n ń lu ewé àtegbò.
Ẹ dákun, ẹ dábọ̀ ẹ.
Tí ó bá sí ewé àtegbò nínú nǹkan tá a bá ń ṣe, tá a bá fi ń ṣèwòsàn, fúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni.
Ẹ jẹ́.
Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé àti babaláwo àti oníṣègùn àti pásítọ̀ àtàfà, iṣẹ́ kan náà náà mẹ́tẹ̀ẹ̀ta ń ṣe.
Àwọn tí wọ́n gbé wá.
Ìwòsàn làwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìwòsàn làwọn mẹ́tẹ̀ẹ̀ta dojúkọ.
Kí ló wá dé?
Ṣùgbọ́n nǹkan kan tí ó wàá yà mí lẹ́nu, tí ó jẹ́ ìyàlẹ́nu, tí ó bà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú jẹ́ tó pọ̀ ní wípé pásítọ̀ rẹ tó ń sọ fún ọ wípé kọ́ ọ mọ́ lo ewé àtegbò, pásítọ̀ rẹ tó ń sọ fún ọ wípé kò sí nǹkan kan lẹ́yìn Jésù nìkan lolúwa àtolùgbàlà.
Ojú rẹ̀.
Mi ò sọ pé Jésù yìí ṣiṣẹ́ ìyanu, ẹ má sì mí gbọ́ o.
Ẹ mọ̀já.
Ṣùgbọ́n kinní kan mo fẹ́ jẹ́ kó yí ọ lónìí.
Àwa
Bórí bá ń fọ́ ọ̀yàn lásán, ewé àtegbò ní.
Sọ̀rọ̀ àwa di kìnìún.
Ẹ wo àwọn ìgùn òyìnbó tá ń lò kiri, paracetamol ní èmi kinní kan ní, ewé àtegbò náà fi sà wọ́n papọ̀.
Láwùjọ.
Kí ló dé tá a fi ń parọ́ fúnra wa, tá a fi ń tanra wa jẹ?
Ọdẹ rò pé.
Irọ́ parọ́ fúnrọ́, ẹ̀rù ó sì mọ́ bọ̀ pọ̀lọpọ̀ àwọn èèyàn ńgbà táwọn pásítọ̀ mi àtàfáà mi bá gbé lámbà kalẹ̀.
Wá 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 wá.
Ẹ̀rí wọn lórí social media, àwọn aláwọ̀ yìí ṣe nǹkan kan, wọn alẹ́jẹ̀ Jésù làwọn gbájúmọ́.
Ṣé àwa.
Ẹ mọ̀ tanra yín jẹ. Lámbà.
Aláwùjọ.
Mi sọ pé Jésù ò sí o, ẹ má sì mí gbọ́ o.
Ẹran.
Mi sọ pé Ọlọ́run ọba ìgbàdúrà o, ẹ má sì mí gbọ́ o. Àwọn tó gbé ẹ̀sìn dání gangan nìṣẹ́rọ. Mo ti lọ ṣọ́ọ̀ṣì kan rí.
Àtúntò.
Mo ní mo ti lọ ṣọ́ọ̀ṣì kan rí, mo rántí ngbà náà tí mo lọ ṣọ́ọ̀ṣì kan tí pásítọ̀ yẹn, mo rí pé ẹnìkan ní ìṣòro ọ̀sà.
Láwùjọ.
Pásítọ̀ yẹn wá fi sínú àwẹ̀, wọ́n ní kí ọlọ́ṣà máa gba àwẹ̀. Ẹni pé àwọn nǹkan tá à ń sọ yìí, ó ń mú àbùkù bá àwọn nǹkan kan nílẹ̀ káàárọ̀ òjìrì. Ẹ má jẹ́ ká tanra wa jẹ́, ìṣẹ̀ṣe làgbà o. Bí ìlú bá fẹ́, bá bá fẹ́ tòlú, bá bá fẹ́ tùlú, bá bá fẹ́ tòlú, ìṣẹ̀ṣe náà fi tùlú.
Ṣẹ̀ṣe.
Àbẹ́ mọ̀ pé ìṣẹ̀ṣe náà fi ń ṣe gbogbo nǹkan lẹ̀ káàárọ̀ òjíire.
Ayé wa ọmọ.
Bàbá fẹ́ fìyàn jọba nílẹ̀ káàárọ̀ òjíire, tá a bá mú ọ̀rọ̀ alálùmọ́ alálùpàídà mọ́ra wọn, ìṣẹ̀ṣe náà fi ń tò ó.
Ẹ̀sìn ìṣẹ̀ṣe.
Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ń bi kíbi tí ẹ bá wà. Sórí ìbànújẹ́ kan tó máa pọ̀ jù ni pé kí ọmọ babaláwo máa rán mi sí babaláwo.
Yé lérò.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà, iṣẹ́ bàbá wọn ni iṣẹ́ awo. Nígbà tí bàbá lọ, tí bàbá kú, gbogbo nǹkan tí bàbá fi ń ṣiṣẹ́ awo, wọn kò dànù.
Ẹ̀sìn. Ire.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọdún kan kọjá lọ tó fi fò sàn, tó fi lọ síbi 20 ọdún, 30 ọdún.
Ẹwà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ń dààmú, wọ́n wá ń la àwọn là kọjá kan kọjá, wọ́n wá sọ pé kán padà sí ilé tán ti wá.
Ọlọ́run.
Wọ́n ní ká lọ́ọ́ fẹsẹ̀ létọ̀ọ́.
Ìṣẹ̀ṣe.
Ṣùgbọ́n ifá ọpọ́n fá bàbá wọn, wọ́n ti fọ́.
Ṣẹ̀ṣe ìsìn.
Ọpọ́n fá bàbá wọn, wọ́n ti gbé fẹ́nìkan. Wọ́n ní ayé táwọn wà wá láyé ìgbàlódé ni. Wọ́n ti gbé ọpọ́n bàbá wọn, wọ́n ti gbé fọ́mọ kan ní ọmọ gbé lọ.
Ọlá.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi inú ṣẹ̀ṣẹ̀ náà bí sí.
Ẹ ti kẹ́gbọ́.
Bàbá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣe tó fi kú ni. Tẹ́ bá wo àwọn bàbá ayé ìgbà kan, àwọn bàbá babaláwo oníṣẹ̀ṣe ìgbà kan, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ mọ̀ rí wọn l'Anglican Church.
Sanwó ẹgbọ́.
Wọ́n sì máa ṣe dáadáa. Kọ́dà èmi àmọ́ jẹ́ díákọ́nì nínú ìjọ Anglican Church, èmi àmọ́ jòyè alàgbà nínú ìjọ Anglican Church.
Òjì.
Òpònú èèyàn ní ọmọ sọ pé nǹkan tí mo sọ ò nítumọ̀, torí wípé òye lè mọ yí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín. Ẹ bá tiẹ̀ sọ pé nǹkan tí mo ṣe ò nítumọ̀, ẹ bá ń bí léèrè pé ó níbi tó yeye mọ̀.
Báláyé wa ọmọ káàárọ̀ oòjíire kájọ.
Mo ní tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe gan-an ló kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan já, torí ìṣẹ̀ṣe tá à ń sọ yìí, onímọ̀ ń lànà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan.
Ẹ jẹ́ wọn á sọ kinní kan fún yín. Ìbànújẹ́ kan tó máa pọ̀ jù ní wípé kọ́mọ babaláwo kan wá máa rán mi sí babaláwo tó jẹ́ pé inú iṣẹ́ fáná bí ọ sí. Babaláwo ni bàbá tiẹ̀ gangan náà, ṣùgbọ́n gbogbo ọpọ́n fá, gbogbo àwọn ìyẹ̀rẹ̀ fá, gbogbo nǹkan tí baba ń lò, ẹ ti kó gbogbo rẹ̀ dànù. Ìṣòro wá dé, ọ̀wá ń rán mi sí babaláwo pé kí n lọ mọ bọ́ bá babaláwo. Ó rí pé dirty slap ní létí ẹ, ọ̀rọ̀ tí ò ṣeé sọ.
Tí tó bá
Ó dàbí ọmọ ẹlẹ́ran tí wàá ń jẹ egun.
Lè ṣe
Ó dàbí ọmọ aláṣọ tí ń wà kísà.
Ilẹ̀ bàbá.
Ìwọ náà mọ wọra rẹ nínú ìṣòro tó wà yìí, ṣèṣe pé ọmọ ewu ọmọ ẹlẹ́ran rẹ ní wàá ń jẹ egun. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́lòmíì nílé nílò fowó rà ń ta. Ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan rán mi sí babaláwo kan lọ́dún kan. Bó ṣe pè mí, ó ní Kọ́lá Aláwọ̀dé, bá ń lọ sọ́dọ̀ báyìí, bá ń lọ sọ́dọ̀ babaláwo báyìí.
Ajẹ́.
Ìgbà mo débẹ̀, babaláwo gbé fàjọlẹ̀.
Làgbà ó.
Ó ní ẹni tí mo wá dáfà rẹ̀ lọ́dọ̀ òun, ó ní awo gan lọ́yẹ, iṣẹ́ awo gan lọ́yẹ kó nǹkan gbé dání. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí yóò máa ṣe kì, yóò máa ṣe kì lódò okùn rẹ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí yóò máa yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu, torí yóò máa ṣe kì lódò okùn rẹ ni wípé bàbá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ babaláwo sì ni o. Ìwọ náà wàá wò ó, ìwọ náà wo ibi tí gbèsè ayé rẹ dé dúró lásìkò yìí. Rántí pé babaláwo ń bàbá rẹ tẹ́lẹ̀.
Nàìjíríà.
Ìwọ tí bàbá rẹ ń ṣiṣẹ́ awo tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá wò wípé bàbá ò sí lórí òkè ìpẹ̀ mọ́, bàbá ti dágbére fáyé, wọ́n ti sin bàbá sínú ìjọ Anglican Church, wọ́n ti sin bàbá sínú ìjọ Catholic Church, wọ́n ti sin bàbá sínú ìjọ tàbí wọ́n ti sin bàbá síbì kan. Gbogbo àwọn nǹkan tí bàbá fi ń sagbára, gbogbo ẹ̀ lẹ́kọ́ dànù, ìyàwó ń padà jí ọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí yóò mọ̀ ṣe kì í ní lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Ìwọ náà mọ gbọ́rọ̀, ìwọ náà mọ gbọ́, ìwọ náà mọ wo nǹkan tọ̀pọ̀lọpọ̀ ńlá kọjá lásìkò yìí. Ẹlòmíì wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó ti wà ńbẹ̀, ó ti lé lógójì ọdún, kò ra búlọ̀kù ẹyọ kan sí Nàìjíríà.
Gbogbo yín.
Ó wá ń pe Kọ́lá Aláwọ̀dé pé lọ́ọ́ bá ń lọ sọ́dọ̀ babaláwo. Èmi náà wá dọ̀dọ̀ babaláwo láì mọ̀ pé ọmọ awo lọ́rọ́ mi sáwo.
Káfi tó yín létí kẹtẹ́ tí kẹgbọ́.
Mo kí wa níbikíbi tá a bá wà á mọ̀ mọ̀ ṣe o.
Ìralẹ̀ wọ́n bá.
Mo ní jẹ́ntú ṣọ́ọ̀kì ẹ́ ní nǹkan kan.
Ìbáyóbáyó.
Sórí.
Inú ni wọ́n fi ṣi.
Tó bá rí àwọn pásítọ̀ dáadáa.
Bá ń ṣiṣẹ́ kẹfọ́.
Tó bá rí àwọn pásítọ̀ dáadáa ní Nàìjíríà.
Sinmi oko ẹ ó.
Tẹ́ ẹ bá rí àwọn pásítọ̀ dáadáa ní Nàìjíríà, ẹ gbọ́ mi o, ẹ gbọ́ mi dáadáa, kẹ́ ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Torí tó bá rí àwọn pásítọ̀ ní Nàìjíríà dáadáa, ìyàwó wọn mọ́lé babaláwo.
Ẹ̀yin ọmọ Nàìjíríà. Kọ́lá Aláwọ̀dé kì í.
Ṣàṣàlẹ̀ máa rí pásítọ̀ kan ní Nàìjíríà tíyàwó rí ọ̀mọ́lé babaláwo.
Kọ́lá Aláwọ̀dé.
Tí n bá parọ́, ẹ̀rí máa jẹ́ mi ìṣòwò kọ́ máa ṣe kì lọ́kàn ẹ́.
Pátápátá lọ́kùnrin àti obìnrin.
Mo ní ta bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ Nàìjíríà, ìyàwó wọn mọ́lé babaláwo. Àbẹ́ ẹ̀ mọ́ ni, torí wípé tí ìṣòro bá dé, ìyàwó wọn ti mọ ibi tí ó gbégbà á gbọ̀dọ̀ fá lọ. Kí wàá là ń tanra wá jẹ? Kí ni ìṣòro tá à ń bá ká? Kí là ń tanra wá jẹ lé lórí tá a wá mú lúrú pọ̀ mọ́ sàpà?
Bẹ́ẹ̀ ní diaspora.
Mo kí gbogbo ẹyẹ èèyàn níbikíbi tá ẹ bá wà jákèjádò gbogbo àgbáláyé o.
Ọmọ Nàìjíríà tó bẹ ní òkè òkun. Kọ́lá.
Mo ní ká dáṣe ká làṣẹ àràbà mọ́ ṣèṣe.
Gbogbo yín pátá.
Ẹnìkan ìwálé ayé ọmọọ̀sẹ̀, gbogbo ẹni tí mo bá sì ọ̀ dáríjì mí o.
Yín ẹ̀kú.
Mo ní mo jáwé oríjìn lónìí, ọjọ́ yà sọ, ìwọ náà yà sọ síra rẹ. Torí ìdí èyí, ìwọ náà wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó pásítọ̀ ní Nàìjíríà, èmi ọ̀dà kọ̀ ọjọ́ kankan, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀lé babaláwo.
Máa fèrè síṣẹ́ o.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó pásítọ̀ Nàìjíríà, mo ní wọ́n mọ ọ̀dọ̀ oníṣègùn, oníṣègùn tó confam, babaláwo tó confam. Ẹ lọ bá àwọn ìyàwó pásítọ̀ wọn mọ bẹ̀. Kí ló sì fà á? Mi ò bú ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ má ṣì mí gbọ́ o.
Ẹ̀kú iṣẹ́.
Mo mọ̀ wípé ẹ̀yin lábíàmọ́ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, tí ṣòro kan bá fẹ́ wá, gbogbo ọ̀nà lẹ́ẹ̀fi jà fọmọ tẹ́ ẹ bá bí.
Bá ní mójútó.
Ẹ̀yin náà wòra yín.
Láì ní Báyọ̀.
Daddy ọ̀wá ní ṣe nǹkan kan, daddy ọmọ Holy Ghost fire.
Ṣiṣẹ́ tiwọn.
Kì í ṣe pé kò sí Holy Ghost fire, ẹ má sì mí gbọ́ o.
Dé nǹkan mọ́lẹ̀ sílé ilé lábọ̀ sí mi ò.
Mo ní kì í ṣe pé kò sí Holy Ghost fire, ẹ má sì mí gbọ́ o. Ọlọ́run ọba máa ń gbàdúrà o. Ọlọ́run ọba ní máa ń gbàdúrà ẹ̀dá. Kì í ṣe pé kò sí nǹkan tí ń jẹ́ Holy Ghost fire. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn tó bá ní làákàyè dáadáa, wọ́n mọ understand nǹkan tí mò ń sọ pé òótọ́ ọ̀rọ̀ sí ni arákùnrin yìí sọ o.
Nàìjíríà.
Ó lójú ìyàwó pásítọ̀ tí ń bẹ ní Nàìjíríà táwa ẹ̀ tí ọmọ ilé babaláwo.
Yín ẹ̀kú iṣẹ́. Gbogbo yín pátápátá lọ́kùnrin àti obìnrin. Kọ́lá Aláwọ̀dé kì í ẹ̀kú iṣẹ́.
Mo ní ó lójú ìyàwó pásítọ̀ Nàìjíríà táwa yìí, ní Nàìjíríà táwa yìí, tí ọmọ ilé babaláwo. Ẹja túlẹ̀, ẹja tú dànù, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ ilé babaláwo.
Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa.
Ó ní nǹkan tí ó shock ọ̀pọ̀lọpọ̀ wa jùlọ láyé ni wípé pásítọ̀ rẹ ti ń wàásù ìyìn rere fún ọ, tí ń sọ pé Jésù nìkan lọ̀nà àti òtítọ́ àti ìyè.
Ìṣẹ̀ṣe.
Èmi ò yí sọ pé kì í sóhun, ẹ má sì mí gbọ́ o. Tó bá wá padà lọ rí fọ́tò rẹ̀ lé babaláwo, bóun ni ó sì rí lọ́kàn rẹ̀?
Gbàgbé orírun wa.
Tàbí tó bá padà lọ rí fọ́tò rẹ̀ lédì, báwo ni ó sì rí lọ́kàn rẹ̀?
Ìṣẹ̀ṣe.
Ìwọ ni kó jára rẹ̀.
Ká má gbàgbé orírun ilẹ̀ Yorùbá.
Mo ní ìwọ ni kó jára rẹ̀, kó jẹ́ kó rìrì ó pé. Pásítọ̀ tí ń sọ wípé ẹ ń bá mú nǹkan míì mọ́ ìyìn rere kò ní wọ̀jọbọ ọ̀run.
Yorùbá.
Pé ọmọ èṣù ní ọ̀run àpáàdì nísìnyí lọ. Tó bá wà lọ bá fọ́tò rẹ̀ lé babaláwo, tàbí tẹ́ bá jọ pàdé nílé babaláwo, báwo ni ó ṣe rí lọ́kàn rẹ̀?
Ṣe làgbà o, ká má gbàgbé orísun, ká má ṣe gbàgbé ìṣẹ̀ṣe.
Pásítọ̀ tí wọ́n fọkàn tán, tó fẹ́ràn, tẹ́jọ́ ń gbádùn ara yín, tí wà á ti ẹ̀jọ́ máa ń fọ̀rọ̀ lọ́ra yín, kódà tẹ́jọ́ máa ń ṣe, tẹ́jọ́ máa ń gbàdúrà prayer warrior pọ̀, tó bá lọ pàdé ẹ̀ lé babaláwo, báwo ni ó ṣe rí lọ́kàn ẹ̀?
Irun wa.
Ẹ wo ètò tí ò ní mo fi ṣèfáàrà ni o.
Bá wa.
Mo ní mo fẹ́ tó tòní ṣèfáàrà ni.
Lè padà bọ̀ sípò ká má.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó fún wa lórí ọ̀fẹ́, ṣùgbọ́n kinní kan ni kọ́ ọmọ òun.
Àwọn
Má jà jókòó tẹ́tẹ́rẹ́ o. Ẹ bá jókòó tẹ́tẹ́rẹ́, ikú ń pààyàn o, wọ́n ń jìyàn gbé o. Ẹ má jà jókòó tẹ́tẹ́rẹ́.
Àwọn ló ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà.
Ṣe làgbà.
Àwọn àfáà ò tiẹ̀ ní problem tiwọn, wọ́n ní gan tán pè ní gàrí tíra.
Ní o. Àwo.
08030856986 nọ́mbà Kọ́lá Aláwọ̀dé. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí gbogbo wa. Àmọ́ mọ́ ṣe yọ̀mọ̀ dùn mọ́ wa, yọ̀mọ̀ korò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Mo ní gbogbo wa ti dẹ́ yí ọ̀sìn lónìí, torí gbogbo agbára tí gbè bá ní ilẹ̀ ní fi sìn, gbogbo agbára tẹ́yẹ bá ní lójú òfurufú, ojú òfurufú ní ọmọ fi sìn. Mo láti dẹ́ yí ọ̀sìn lónìí kí gbogbo tẹrú tọmọ mọ́ pèsè wá láṣẹ Èdùmàrè. Mo lọ́rọ̀ wa ti dọ̀rọ̀ òkété, kíkú mọ́ rí wa kété, káìsàn mọ́ rí wa kété, kí towó tọmọ mọ́ yálé gbogbo wa.
Má gbàgbé o.
Yọmọ dùn mọ́ wa, yọmọ korò máwọn ọ̀tá wa. Mo kí ọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní diaspora, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ ń wò mí live and direct ní Nàìjíríà, káàkiri gbogbo diaspora, ẹ mọ̀ mọ̀ ṣe o.
Ká má
Yóò mọ̀ dùn mọ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ má gbàgbé o, ẹja gbèsè sí dání.
Ká má gbàgbé orírun ilẹ̀.
Orí yóò padà dùn ọ́ tó bá bá pásítọ̀ rẹ, tó bá bá nílé babaláwo.
Ìṣẹ̀ṣe làgbà lè.
Tàbí tó bá rí fọ́tò pásítọ̀ rẹ, tó bá rí ní fọ́tò, tó bá rí ní lédè àwọn ògbóni, ó rí pé yóò padà bà ọ́ nínú jẹ́.
Ká má gbọ́.
Nǹkan tí ó bọ̀ nínú jẹ́ ni pé pásítọ̀ tí ń wàásù ìyìn rere.
Nídàá.
Lọ́jẹ́ kí n sọ pé kéèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn ò ní kọ́ mọ́ lo ewé àtegbò.
Gbé ìṣẹ̀ṣe.
Kéèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn ò ní ọmọ ṣẹ̀ṣẹ̀ ṣe.
Gbàgbé orírun wa.
Ẹ gbọ́, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ni Ọlọ́run wa. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ korò máwọn tàwa láṣẹ Èdùmàrè.
Ìṣẹ̀ṣe ló lè máyégún. Òun nípìnlẹ̀ àṣà ti ṣe àwọn bàbá wa. Ká má gbàgbé ìṣẹ̀ṣe káyé lè padà bọ̀ sípò. Ká má gbàgbé orísun wa. Ọ̀yẹ̀kú méjì, àwo ló ń ṣe o. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo ọ̀bàrà méjì, àwo ló ń ṣe. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo Ọláwọlé Aláwòdé, àwo ni o. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo bẹ́ẹ̀ bára wo kẹyọ̀ máa wo. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo.
Àmọ̀mọ̀ ṣe yọ̀mọ̀ dùn mọ́ wa, yọ̀mọ̀ korò máwọn tàwa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi. Mo kí wa o àmọ̀.
Renix Reshape Limited, ilé-iṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣeni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odi Olówó Complex, Odi Olówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054.
489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Shape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.